Gbogbo yín ti rí new look Portable. Portable wá fine. Ah, Portable wá dùn rí. Portable wá jọmọlúàbí. Ẹ̀yin náà filẹ̀ filẹ̀ filẹ̀. Ah ah, Portable, so ó tiẹ̀ fine tó tó báyìí. Normal normal, Portable fine, Portable fine. Ah ah, èèyàn gbọ́dọ̀ tó ké kúrádé kẹ́ ẹ mọ̀ rí ìyàtọ̀ lára ẹ̀. Normal normal, Portable fine. Ah, ọmọ dùn sára Portable. Ẹ̀yin náà ẹ wò náà, ẹ wò náà. Ah ah, èyàn ò lè relé kó lóun rọ ọmọ ẹ. Portable ti jáde o. According to the information tó reach wa, wọ́n ti padà perfect bail yẹn. So congratulations to Portable, but case wà níbẹ̀ yẹn o, case sì on o. Yóò máa lọ, yóò máa bọ̀ ní báyìí, yóò máa lọ, yóò máa bọ̀, yóò máa lọ, yóò máa bọ̀. Bọ́n tèmi ò bá sọ ni pé ẹwẹ́ ni tó máa strong dáadáa tí ó lọ bá yín bẹ bàbá King Saheed Òṣùpá, so that case yìí máa lè, wọ́n máa lè die down case yìí, wọ́n máa lè trash ẹ̀. Láì ṣe bẹ́ẹ̀, ah, case tí mò ń wò yìí, ó máa lágbára o. Thank you very much. Ẹ bá mi share rẹ̀. Portable ti padà jáde o. Congratulations, ọmọ Ọlálọ́mí. Ó wá fine pa àfi bí ìdodo ẹ̀fọn.